Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Bàbá báyìí, Barishar, àwọn Naira Marley, báyìí ìyá ìkóso. Báyìí ìwé, Barishar yóò fàṣọ ara mi. Ṣàmẹ́, wọ́n jíṣẹ́, ṣàmẹ́ ọlọ́pàá. Ṣàmẹ́, wọ́n jíṣẹ́, olórí òwòye, wọ́n jíṣẹ́, ṣàmẹ́ ọlọ́pàá yàrá lọ nínú ìgbà sọ̀rọ̀. Ìyá alábàáwí ìjọba kì í ṣàmẹ́ ọ̀. Àwọn ayé máa ṣẹ̀ṣẹ̀ náwó sí i, ara wọn rọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, wọ́n ṣẹ̀ máa náwó báyìí ni o. Ara wọn rọ tẹ́ ọ́jẹ́sì ọmọ Akínsọ́yà, Olúọmọ, Olúọmọ, ó dà torí Olúọmọ kan ọ́jẹ́sì, àlàyé máa ń náwó bí lọ́ba nà Chelsea, Chelsea ló máa win ọ́jẹ́sì. Olúọmọ, Olúmu, nọ́mbà 2. Má ṣe má sì ti báwo ọ̀gá ẹ̀ẹ́dì ẹ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn o, má sì ti báwo Chelsea. Oya Junior Ajíbọ́lá, oya ọmọ ikú wọn, ó jọ bàbá jù, ó jọ ọmọ jù ó bàṣẹ yóò àfikún òun ní bàṣẹ ilẹ̀ òfin tí a ọmọ ọdún àdùnnú ní ilé tí a ọmọ ilẹ̀ gbà ọ̀rọ̀ àwọn gbà ìpín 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 náà ní bàṣẹ. Kọ̀ǹkọ̀ sọ̀rọ̀ àwọn òwe sẹ̀bà sọ wá. Kọ̀ǹkọ̀ sọ̀rọ̀ àwọn òwe sẹ̀bà. Ọmọ kọ̀ǹkọ̀ sọ̀rọ̀ àwọn òwe sẹ̀bà sọ wá. Àwọn lábò, àwọn lábò, àwọn lábò, àwọn lábò, kọ̀ǹkọ̀ sọ Daniel, kọ̀ǹkọ̀ ti sọ̀rọ̀ làbàlàbà àṣẹ ti sọ ti pẹ́. Ìlọ kọ̀ǹkọ̀ sọ lọ́tí yẹn lágbà ọ̀rọ̀ sọ̀rọ̀. Lọ́sà àkórí. Ọmọ tí ó sì wò ó. Ìyá tó lè ní máa mo ti lé olúwa ìyàwó òṣèlú bàbá kùtù.
Ẹpẹlẹ ní kọ́kọ́ tí bá dé lọ rí, ó máa dá gbogbo sílẹ̀ sọ̀rọ̀. I don't wanna see. Ó fẹ́ rí ẹpẹlẹ ní kọ́kọ́ tí bá dé lọ rí, ọmọ ó máa dá gbogbo sílẹ̀ o. Ọ̀yá, orú ti change. Nobody, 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 no pressure. Ọmọ burúkú change o, small body. Kò sọ́ba lọ́gbà dùrẹ́, kò sọ́ba láwọn dùrà o. Ìyẹn ní ìdí òró. Ìwọ lọ́mọ táwọn ní o, àwọn bàbá bọ́ sẹ̀dẹ̀ lẹ́nu. Ó yẹ mo ní kò sọ́ba nídìí òró.
Èèyàn bèbí ṣẹ́jú. Ọmọ pẹ́, ọmọ pẹ́.
Olúwa kúlà ló gbé mi débi.
Èdè.
Ọmọ bàbá kí á rí rè o. Àbàkíyárì, àbàkíyárì, sọ̀rí mo ní. Àbàkíyárì. Júlíà ṣìgá sáré mọ́ pa.
Káìkàìkàì.
Ṣìgá sáré mọ́ pa àgbàbàyà. Àbàkíyárì. Júlíà ṣìgá sáré mọ́ pa. Ṣìgá sáré mọ́ pa àgbàbàyà. Alámàjọba. Bàbá ń jẹ̀bi la.
Bàbá Yẹ̀sùfù.
Alámàjọba. Bàbá ń jẹ̀bi la. Wàá gbọ́ sínú sílẹ̀ òní o. Wọ́n lọ́mọ àdìsọ̀yà o. Wọ́n gbé kó Èkó mọ́tò gangan ni. Bóyá mo ní MC ti sẹ́tù ẹ̀. Ó ti sẹ́tù ẹ̀. Ó ti sẹ́tù ẹ̀. Ìkúdẹ̀lẹ̀ ti sẹ́tù ẹ̀. Ṣé ti sẹ́tù ẹ̀? Kan ti sẹ́tù ẹ̀. Wọ́n ní kò sí wàhálà mọ́.
Àpàṣẹ olúwa fẹ́ mi mo gbà fún ẹgbẹ́. Ẹjẹ́ bàbá mi sẹ́dẹ̀ mi àpàṣẹ mi fẹ́ mi máa bọ̀. Ẹ̀kọ́ mọ́ pàdé pàṣẹ. Àjòjò níbẹ̀ ní ìgbọ̀rọ̀ mi rárá.
Ẹbí kò ní.
Ìwọ làwọn máa lè ṣo. Máa gbọ́ fàtí ìkọ̀kọ̀ ọmọ mi ìyá bàtọ̀ o. Ọmọ alájà bùkì mi ò àdólé àdó tuntun bàbá rẹ̀ o. Ó yà mo ní wípé ìsọsọ làwọn sọ́sọ́. Ìgbọ̀ngbọ̀n làwọn gbọ̀ngbọ̀n. Alájà bùkì ìsọsọ làwọn sọ́sọ́ o.
Nsọ́nsọ́.
Ńgbọ̀ngbọ̀n làwọn gbọ̀ngbọ̀n. Èèyàn tó bá ti gbówó lọ ẹ bá mọ́tò lé lórí.
Aláàjì.
Ìsọsọ làwọn sọ́sọ́. Ńgbọ̀ngbọ̀n làwọn gbọ̀ngbọ̀n. Ìsọsọ làwọn sọ́sọ́. Ńgbọ̀ngbọ̀n làwọn gbọ̀ngbọ̀n. Èèyàn tó bá ti gbówó lọ ẹ bá fọ́gbọ́n lọ lórí.
Ta ló ṣe bí Ọlọ́run? Ẹ lè dàbí Ọlọ́run. Ọmọ kan.
Òkòkò dákun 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 máa ń pọ̀ yẹn.
Àbórí táyì. Ó lè.
100% ló ń wí o.
100.
Alájà òkú kì í mú mọ́.
Ó lè.
Àpàṣẹ olúwa fẹ́ mi wà rẹ̀ o. Ó yá àpàṣẹ fún mi sọ fún ọ pé mo ní gbẹ́sẹ̀ kan sókè.
Ó ṣàbàjọ́. Abánijọ́.
Olúwa fẹ́ mi máa ń bọ̀ mí o. Ilé tó kó mọ́ tòbí owó bàbá sẹ́ra máa gbọ́. Ó yá Àbàkíyárì, ó yá sọ fún wọn pé ládùúgbò mi o.
Sílé.
Títí o. Ọ̀gá yọmi nínú rẹ̀ o.
Ayá sọ̀sẹ̀.
Ilé tó kásá ṣoṣo. Ọ̀gá ti tàgbà. Ọ̀gá tó kókó, ọ̀gá ti kú ní ìlú wọn. Ọ̀gá ta Àbákíyárì ọ̀gá. Ee, óyá, óyá, Àbákíyárì ọ̀gá o.
Ọ̀gá. Ọ̀gá. Success.
Àbákíyárì, Júlíà ṣìgá sábẹ́ bọ̀tà o. Àgbàṣe fẹ́ mi, wọ́n náwó Àbákíyárì. Wọ́n náwó ẹ̀sìn lọ. Júlíà ṣìgá sábẹ́ bọ̀tà. Ṣìgá sábẹ́ bọ̀tà àdàbàyà. Alábàgbọ̀rọ̀ bàbá mẹ́fìlá.
Bàbá mi sí.
Ọ̀gá tí bàbá ṣàṣoṣo, Àbákíyárì iye, àgbàṣe olúwa fẹ́ bàbá rẹ̀.
Ẹ̀mí ọ̀gá. Ọ̀gá. Ọ̀gá.
Ọkọ̀ títí rámọ̀tún, Àbákíyárì ọ̀gá o.
Bàkúyàrí.
Àbákíyárì ọ̀gá o. Bóyá Àbákíyárì níní owó ẹ̀dá. Ṣe ní ara ní àìní owó ẹ̀dá.
Success boy.
Ọmọ ọmọ
Alẹ́ ilé òun. Lọ́rí lọ.
Àbákíyárì bá tóbi o. Àgbàṣe kárí ìwú náà wọ. Owó bàbá ṣe rà yá pàṣẹ. Owó tó sí mi náà wọ́n sí nínú.
Olúwa.
Ayédájẹ́ lọ́sọ̀dẹ̀ o, ẹ̀rọ rẹ̀ pátá.
Ẹ̀rọ.
Ayédájẹ́ lọ́sọ̀dẹ̀ o, ẹ̀rọ rẹ̀ pátá.
Successful.
Ẹ̀yọ́ bí bá lórí, Àlàbí Pasuma ọ̀gá, pàṣẹ bọ́lọ̀, kó dẹ mọ́lẹ̀.
100.
Ṣòwò ògùn sọ̀yà, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀rẹ̀ ògùn, ọmọ àdúgbò mi ní, àpàṣẹ olúwa bá mi, àjẹsà òtún o, mi ò lè bá
100.
Àjẹsà òtún o, mi ò lè bá Olúwa náà ní bẹ̀bẹ̀
Aláàjì. Lórí ìgbà kékeré. 100.
Àbàkíyárì, òkòkò dákùn mọ́ ìbọn yẹn yóò ti ráyè bí sí àlùkò. Èèyàn ikú mi rẹ̀ mọ̀ máa kọ́ mi dandan. Máa gbọ́ ọmọ yọmi, first of all, introduction.
Escape Linka.
Lẹ́yìn yẹn tán, ó
Ó dájú. Àbákíyárì.
Apàṣẹ mi fẹ́ mi bàbá síra o.
Ọjọ́.
Èèyàn mọ́tò èkó kó mọ́tò gbọ́ngàn. Ó yá apàṣẹ mo ní wọ́n sọ̀rọ̀ wá. Sọ̀rọ̀ wá pa wọ́n. Ojú wọn wá dé wá. Bàbá wọn wá jù. Èèyàn jíbọ̀ ló lórí pàṣẹ.
100.
Ṣé wọ́n fi ṣèyàwó? Àbàkíyárì, mo ní wípé mo ní Ọlọ́run mi ò.
Tàbí yẹn lọ́rùn mi o.
Òun ni bàbá mi.
Ẹ̀gẹ́gẹ́ bàbá mi.
Apàṣẹ ní Ọlọ́run.
Lójú wo ti wá o.
Àní lójú wo ti wá o.
Ìyẹ̀kùn nínú ayé o.
Ìyẹn gan nínú ayé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.